KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Only the class captain. Are you a class captain? Go back. Only the class captains. Just the class captains alone. Come to this place here. Only the class captain. Okay. Hold on, hold on, hold on. SS1 class captain on this side, SS2 on this side. If you are not a captain, leave this place now. Okay. If you are not a class captain, leave this place. Are you a captain? Yes. Okay, surround him. Don't rush. Hold on. Raise your books. Raise your books. Don't cover his face. Can we have the acting prefects? School acting prefects. Only the school acting prefects.
I'm watching everybody.
Only the school acting prefects.
No.
Only the school acting prefects.
You have been quiet.
Acting prefect.
Eh, if you sit down, I'll come and meet
Only the school acting prefects. Only the school acting prefects.
Orúkọ mi ni Ọlálérè Tolúlọpẹ́ Blessing. Mo wà ní kíláàsì SS1F commercial. Mo dúpẹ́ lọ́dọ̀ Mr. Adeniyi Johnson fún gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ní èní. Elédùmarè á túbọ̀ máa mi ràn wọ́n ní ọwọ́. Gbogbo ẹ̀kọ́ tó kọ́ wa ní èní, wọ́n kọ́ wa nípa tí a bá wọ school kí a má ṣe kó ọ̀rẹ́, ká dẹ̀ fojú sẹ́kọ̀ọ́ wa nítorí ọ̀la. Torí tiwa náà ṣe ń sọ gbogbo nǹkan yìí kó ba lè dáa fún wa ní ọjọ́ ọ̀la ni. Wọ́n ní ká má kọ́ ọ̀rẹ́. Lóòótọ́ ni ọ̀rẹ́ ò dáa, ọ̀rẹ́ máa ń pani, ọ̀rẹ́ máa ń gbani. Ọ̀rẹ́ ò dáa ní school. Tá bá ti wà ní school, nǹkan tá bá bá wá ní school ní ká ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ wọn torí pé wọ́n kọ́ wa ní ohun tó dáa, lóhun tó dára fún ọjọ́ ọ̀la wa. Ni wọ́n fẹ́ kí ọjọ́ ọ̀la wa bàjẹ́. Wọ́n fẹ́ kí ọjọ́ ọ̀la wa kó dàbí ọjọ́ ọ̀la tàwọn náà ni. Ọlọ́run ọlọ́jọ́ òní á tún gbọ́dọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́ fún gbogbo ohun tó ṣe fún èmi àti àwọn olùkọ́ mi àtàwọn ará mi tó kù.
Hello? Are you a prefect?
Yes. Assistant type
Okay.
My phone.
You are my fan. I am the actor. You tell me I am my fan. Thank you. Okay. Have you collected it? You collected it.
Can we please adjust? Just here. Raise the book, don't cover his face. The book. Don't cover his face.
What is your name? What year did Mr. Adeniyi Johnson finish from Ikotun Senior High School?
1928.
Is it correct? A round of applause for him. Mr. Adeniyi Johnson mentioned some few effects of drug abuse. Can you tell me one?
Effects of drug abuse. Number one, cocaine is no good for our life. And number two,
Thank you. Can you tell me the answer?
It affects the heart and the lungs.
Is she correct? A round of applause for her. So, Mr. Adeniyi Johnson said, we Nigerians, we emulate the is it swag or what will I call it, sagging from somewhere. And that thing started somewhere in that somewhere, but I don't know. Can you tell us?
American prisoners.
A round of applause for him. Your question is very, very simple. It is a yes or no question. Do a drug user end up being successful in life?
No.
Is yes.
Yes.
Which secondary school did Mr. Adeniyi Johnson attend?
Ikotun Senior High School.
Is she correct? Is she correct? A round of applause for her.
Emmanuel Samuel. I'm really glad for what Mr. Adeniyi Johnson taught us today, and I really learned a lot from him, from what he said. He also told us about staying away from cultism, that what cultism can cause to one, and that they can kill someone after each person's school. And also, he also told us the effect on drug abuse on us, that we should avoid drugs, that drugs can actually make someone do whatever he wants to without doing. So this really teach me very well, and I really thank him for lecturing us this.
Jagbemi. My father said almost everything. The advice I'm going to give to you today is in life, just be focused. So just be focused in whatever you are doing. You get what I'm saying? As we are studying now, let me tell you a little story before I go back to my seat. You see, the impression you have about each other now will last even beyond university. If any of you now is seen as a dull student, I bet you, even when you finish from university, and probably you were the best in university, the fact that you were seen as a dull one in secondary school, that impression lasts for a very long time. So I would like you to put in your most efforts and do well at this stage of and I pray that you shall succeed. Can someone say amen?
Amen.
Somebody shout hallelujah. Ẹ Ọlọ́run tóbi. Thank you very much.
Thank God for today. We thank God for the good weather, the cold weather like Canada. And we thank our visitors today for coming here to talk to us about drugs. We've been telling you times and times again about drugs, don't we? Haven't we been telling you about drugs? That drugs, that you are not supposed to use drugs, the harmful one. You Are not to use marijuana. You are not to take cocaine. All those drugs that take by the roadside. You are not to sniff. Those things that they sniff is not good for your health. And by God's grace, for them to come today and tell you that you are not to do those bad things, God will be with them. I want to thank our actor, Adeniyi Johnson, for coming and giving back to the society. The good God will remember you for good. All those good things that you want God to do for you, God will remember you. And it is well with you. All these children, they will do well in life. And they will remember you for coming today. It is well with you. It is well with you, my students. We will be good things that you want to be in Jesus' name. We will be doctors, we'll be engineers, we'll be actors, I will be presidents, we'll be commissioners, we'll be ministers in Jesus' name. Up school! Up school!
Students, may Almighty God make you reap the fruit of your labor. Thank you, sir. We really appreciate. On behalf of Ikotun Senior High School, we really appreciate your presence in our school.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.